This must not be true. Good evening, ẹ káalẹ́ o. Ajoke tún ti gbé mi dé o. N ta tún gbọ́ ò dáa o. Gistlover tún ti gbé mi dé o. Kó má dàbí pé mi mo tún sọ o. Wọ́n ní problem wà kiri o tí Fúnkẹ́ Akíndélé láyé ń jà sí látàárọ̀. Láyé ń kígbe pé it can never be true. It must not be true. We are all heartbroken. Now, Gistlover tún ti gbé mi dé gbà wá o. Our Nollywood beauty, our Nollywood sweetheart, Fúnkẹ́ Akíndélé, ìyẹn ti ṣe tí àti rí tí ẹ gbọ́. Ó tún sọ pé problem wà nílé Tóyìn, Tóyìn Abraham. Ah, ìyá rẹ̀, Ọlọ́run ò ní jẹ́. I forbid it and I reject it for you, Tóyìn. Tó bá jẹ́ pé societal thing ni, lẹ́yìn náà ló ń kóra yín sí. Ah, kò ní rí bẹ́ẹ̀ lágbára Ọlọ́run ọba. Ẹ jọ̀ọ́, this must not be true. Ó ní, "Dear Toyin, information reaching Violence headquarter be say your marriage has been shaking all along. No be today the info dey come, no be today the info dey come. Guess your husband got tired and confided in a friend. No push am out o. He said, and I quote, 'I have been managing in this marriage prior to when Toyin got pregnant. Sometimes she doesn't sleep at home for days. She doesn't take up her responsibilities as a wife. She doesn't even follow them to church. And all he told his friend that he has just been managing, hoping things get better. That some of the posts Toyin makes at home, calling Oloko, calling Oloko apology, maybe calling me Okomi apology post, apology posts stylishly. He said a lot, but in as much as we don't want another loud breakup, just like Funke Akindele, dear Toyin, kindly retrace your step. I am not saying make una no debunk o, na una way, but I said what I said, and you both know I am not lying. But it is what it is. The couple goal must keep going, but please make it a genuine one, not a patched one. There's still lots for amendment. There's still room for amendment. Though, because Kola said a lot, he was even advising the said friend that no perfect marriage and that they have just been patching theirs too. I pray it doesn't happen. If it does happen, just know I went ahead. I come in peace." This is serious. If Toyin Abraham's marriage breaks up, this will be another calamity in that industry. That means there are a lot of things that are wrong. So many marriages are really patching up for real. I can't believe it. I pray this is not true. We don't want it to be true. It must not be true. Don't forget, Toyin has gone through a lot. We know how she was with Adeniyi Johnson, the Baba Giga, Boda Giga. They were together and he cheated on her and begged her, but at the end of the day, they didn't come back together. Just wedding of how many years? Less than 2 years or 3, they broke up. And then she started dating Seun Egbegbe, that one that went to prison. You know Seun Egbegbe, Egbegbe Ole. She dated Egbegbe, and then, you know, that one too disgraced her, talked about her, that she loves sex, she did this, she does that. You know, not even that kind of a person for her, but I mean, for her to have gone out with Seun, you know, ó fẹ́ bùkù díẹ̀ ńgbà yẹn. But now, she got married to this young guy, gentle guy, and we have been looking at that relationship as a perfect one. But with this Gistlover gbé jáde ńsìn, He's telling us that Toyin's marriage is shaking, that Toyin's husband, that's Adewale, what's his name again? Kola, confided in a friend that prior to the time Toyin got pregnant, the marriage has been like, bad, but they've just been patching things up. That sometimes Toyin will go out and not sleep at home for days. He said Toyin will go out and not sleep in the house for days. She's not doing her responsibilities as a wife. And we can see that most Sundays, for real, apart from the fact that Gistlover said this, we've seen that most Sundays, he himself, I mean himself, that's the husband, the stepdaughter, and Ire, they are the three that do go to church that we see together most of the time. And then when you see the attachment between Ire and his dad, you will know that obviously this man is closer to Toyin, to Kola than his mom. We've seen it, she has shown it so many times that they say, "Come, come to me," and that boy will run to daddy, or he will even push her away and go to his dad. It goes to show a lot, honestly. But I do think maybe because she's a very busy career woman and she has not much time at home, it's the boy is more of daddy's boy. And that's why the boy is always tending to go towards his dad, even when they are playing. But that is not a secured attachment from a son to mom at that age. Normally, at that age, they are more attached to their mom than their dad. But for him to be so much attached to dad at that age, there are more to that. But I don't want to judge. We love Toyin. We pray that this does not happen. We cannot sit down and do another prayer upon prayer. We have just had one heartbreak today from JJC Skillz. They said it was paid to bring down his wife because of her political career. We don't know how far that one is true. So this one shouldn't be the truth. We don't want it to be the truth. We want it to just be rumor ni. A gbàdúrà kí ilé Tóyìn bàjẹ́. Tí ilé Tóyìn bá tún bàjẹ́, ah, kò dáa. Ó máa dùn àwọn èèyàn gan-an ni. Ó dẹ̀ máa sọ industry yẹn lórúkọ. Apart from that, kò tiẹ̀ wá ní jẹ́ ká respect nǹkan tá à ń pè ní marriage mọ́. Ó máa discourage àwọn younger ones coming up. What is the marriage all about? Nígbà tó jẹ́ pé when you go in there, you will run out. Tó bá ti wọ bẹ̀ báyìí, wàá tún sá jáde. Tóyìn, mo bẹ̀ ẹ́ ni. Tó bá jẹ́ pé nǹkan kan wà ńbẹ̀ lóòótọ́, I am using this opportunity to beg you to please amend your ways. We have seen the way you respect your husband so much. You talk about him as your mini God. Kó bá jẹ́ bẹ́ẹ̀, torí Ọlọ́run, tún bẹ̀ ṣe. Má jẹ́ kí ilé ẹ dàrú. Ilé ẹ ò ní dàrú, ọ̀nà ẹ ò ní dàrú. A good home náà ló mú ọmọ rere jáde. Yes, at least bẹ́ẹ̀ ṣe ń ṣe tí gbogbo wa ń rí yín, tínú wa ń dùn wípé, ah, ìyá ire, bàbá ire, you know the way you are always with your stepdaughter tó máa mú tẹ máa ṣe bí ẹ̀gbọ́n àtàbúrò, ìyá àtọmọ, inú wa máa ń dùn. A dẹ̀ máa appreciate ẹ̀. But tílé tí Gistlover gbé jáde yìí, ah, tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, ó máa break heart wa gan-an. Ah, so but wọ́n ní àyè ṣì wà láti tọ́mọlúwàbí ẹ ṣe, ọ̀rẹ́ mi. Àyè ṣì wà láti tọ́mọlúwàbí ẹ ṣe. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni o, mi ò judge ẹ o, please. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, God bless you. Please tètè amend ways ẹ. Ẹ má jẹ́ kí wọ́n ní tí ògiri ò bá lanu, aláǹgbá ò lè kó wọ bẹ̀. Bàbá ire náà kó má rojọ́ ìyàwó ẹ̀ síta mọ́. Kàn jọ. Tó bá dẹ́ pé irọ́ ni Gistlover gbé jáde, ah, àmọ́ ẹ mọ̀ pé tó bá ti gbé nǹkan jáde báyìí díẹ̀, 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 before we know it, báwọn náà, òun náà ló kọ́kọ́ gbé ti Fúnkẹ́ Akíndélé jáde nígbà yẹn. Before we know what was going on, ah, bá ṣe rí lénìí nìyẹn tí gbogbo ẹ di iṣu àtayànyàn. Bá fẹ́rù ẹ̀ fún Tóyìn Abraham, Ọlọ́run ò ní jẹ́ kó rí bẹ́ẹ̀ lágbára Ọlọ́run. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tá à ń gbádùn Tóyìn Abraham, ẹ bá wa gbàdúrà Pé ilé ẹ̀ ò ní dàrú, ọ̀nà ẹ̀ ò ní dàrú, èṣù ò ní wà àárín wọn. Ẹ ṣeun.